Káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo tẹ́ ẹ bá ti ń wò wá. Orúkọ mi ò pé méjì, Ọ̀túnba Kògbérègbè ni mò ń jẹ́. Ẹ ṣáà mọ̀ pé tó tẹ́ ẹ̀ ń wò, Time and Tide la pé ètò tá a gbé kalẹ̀ fẹ́yìn tẹ́ ẹ wà nílùú òyìnbó, àbẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ sílùú òyìnbó tẹ́ ẹ ti ń dẹrù, àbẹ́yìn tẹ́ ẹ tẹ́ ń lọ fún interview tẹ́ ẹ mọ̀ nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín lọ́hùn. Àwo lọ́dìjọ́ tá a fẹ́ fún yín o. Ṣùgbọ́n ètò yìí la gbé kalẹ̀ fáwọn tó ti wà nílùú òyìnbó àbáwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ. Kí ni mo fẹ́ lọ bá lọ́hùn? Báwọn náà ṣe ń ṣe lọ́hùn? Ọ̀nà wo ni kí n gbé gbà? Ṣé kí n talé, kí n talẹ̀ kí n tó lọ, àbí kí n tiẹ̀ máa lọ bí mo ṣe wà yìí jẹ́jẹ́? Ẹ̀ ń tá a gbé tó yìí kalẹ̀ fún nìyẹn. Àti wípé níta bá bá bàbá yìí ṣóhun ni bàbá àwọn tó ti wà ń bẹ̀ kẹ́ ẹ tó débẹ̀, àwọn náà máa lè sọ fún yín pé ah, aláyé bó ṣe ríre o, àbí máa bọ̀, kò sí nǹkan kan táwa bá lè tẹ́rí sí i, ìwọ náà máa bọ̀ wá tẹ́rí sí i, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí ètò yìí, àlejò wa lè ní, ah, ẹ wò ó, ẹ tẹ́ bá fẹ́ jókòó tẹ́lẹ̀, ẹ lọ gbé tí àbá yìí kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ ní kọ́ fún yín kò gbégbé bìtà kẹ́ ẹ máa sẹ, torí ẹ máa fẹ́ gbọ́, ẹ gbọ́nú ọ̀rọ̀ díẹ̀. Ọgbọ́n wà bẹ́ẹ̀ tẹ́ máa mú, ìmọ̀ wà bẹ́ẹ̀ tẹ́ máa gbà. Àlejò wa lè ní, mo máa ń sọ pé èèyàn tó kúrú tó ń pẹni tó ga ránṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni, màá tú létà, màá tú bẹ̀ fún yín. Àlejò wa, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Onígbà tó fẹ́ wo àmọ́ ibi tán wà, ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n bí, ẹ káàsán ni.
Ẹ káàsán.
Ṣàlàáfíà làbá yín?
Adúpẹ́ lọ́wọ́.
Ilé ńkọ́?
Adúpẹ́.
Ẹ jọ, ẹ bá wa dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Bọ́láńlé.
Bọ́láńlé, ok. Ẹ fẹ́ sọ orúkọ bàbá àti orúkọ ìyá mọ́ ni?
Orúkọ bàbá mi, orúkọ tí mo ń jẹ́ bí omidan, òun ni Bọ́láńlé Akíndé.
Bọ́láńlé Akíndé, ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀, Bọ́láńlé Akíndé. Ẹ ṣe tá a pè yín tẹ́ wá sórí ètò yìí o, ẹ ṣe. Fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí yóò mọ̀, ìlú Texas ń bí làwa wà, ṣùgbọ́n jẹ́ kí n béèrè lọ́wọ́ tí yín báyìí. Ṣígbà tí ẹ kó Nàìjíríà, Amẹ́ríkà lẹ kọ́kọ́ wá, àbẹ́ tí kọ́kọ́ lọ sáwọn ìlú òyìnbó míì tó pọ̀ kẹ́ tó wá sọ pé wo ẹjẹ́ àtẹ̀dó sí Amẹ́ríkà?
Rárá o, ìgbà tí máa kúrò ní Nàìjíríà bí ni mo ń bọ̀ directly. Actually, America ni mo ń bọ̀ directly.
Tí ẹ ti lọ sílùú mi?
No, mi ò tí lọ sílùú mi. Mo dé America kí n tó bẹ̀rẹ̀ sí lọ sílùú mi.
Pé yẹn kọ́kọ́ kó náà ní Nàìjíríà báyìí, Amẹ́ríkà lẹ kọ́kọ́ wá.
America mo kọ́ wá, and that was in 2003.
Irọ́ ni o, 2003. A máa ti máa lọ bí almost bí
22 years.
22. Ah, ilẹ̀ ta sí o. Ọmọ tó bá bí ní 22 years ago, a ti gbọ́dọ̀ máa kẹrù, a gbọ́dọ̀ máa rẹrù ìyàwó fún báyìí, àbí ká ti máa lọ bá tọrọ ìyàwó ní tẹ́pọ́kùnrin ni 22 years. Ẹ jọ, ṣe ẹ mọ 22 years ní Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Kí nìyẹn náà?
22.
Ọdún 22. Àlejò wa múra wálé ní dáadáa ni, ọdún 22. Ah, ó ti pẹ́. Ṣé ẹ mọ̀ pé ọgbọ́n àti ìmọ̀ téèyàn bá ṣàjọ fún odidi ọdún 22, ah, ọgbọ́n ọlọ́gbọ́n la gbọ́dọ̀ fi ṣọgbọ́n lórí ìgbòlí tàtà dé yìí. Ẹ mú pẹ́ẹ̀nì àti pépà kẹ́kọ̀ọ́ nǹkan lẹ̀ o. Ìgbà tí wọ́n fẹ́ kò ní Nàìjíríà yẹn ní 22 years ago, Nàìjíríà sì dáńgbà yẹn?
Well, ọmọdé ni mí gbà yẹn náà, so màá sọ pé ó wà okay because and we were doing fine.
So kí wàá ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ wá kò lé Nàìjíríà sú yín?
No, Naija ò sú mi. Bóyá ó máa ti sú mi sìn, but kò sú mi nígbà yẹn. Àwọn òbí mi, màmá mi, bàbá mi ló gbé mi wá sí America. Àwọn ni mo fẹ́ lè sọ pé wọ́n ti jẹ gbogbo ìyà tí ó yẹ kí àwa jẹ. Bàbá mi kúrò ní Nàìjíríà ní 1992 thereabout, if I'm not mistaken. Chief accountant ni wọ́n ní Nàìjíríà. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Railway Corporation. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Romanian Wood Industries l'Ondo State. But wọ́n máa ń wá, wọ́n máa ń lọ, wọ́n máa ń wá láti 1980 something. Wọ́n máa ń wá, wọ́n máa ń lọ, wọ́n máa ń wá kí uncle mi níbí, àwọn àti mummy mi. Làwọn ti rí bí Nàìjíríà ṣe máa rí or something. Làwọn bá wò pé
Ẹ wo, jẹ́ káwọn ọmọ yìí máa lọ.
Jẹ́ kí n máa lọ pẹ̀lú ọmọ àpọ̀.
Tẹ move?
No, tán fi sílẹ̀ Nàìjíríà pẹ̀lú mummy mi ní ọmọ 7.
Tán fi sílẹ̀ Nàìjíríà. Wow, 7.
So àwọn méjèèjì ò lè wá, wọ́n gbọ́dọ̀ yàn kan ló gbọ́dọ̀ wá. So gbà tí wọ́n wá, wọ́n wá bí visiting, wọn ò níwèé. So láti 1992 yẹn, mi ò dàgbà rí daddy mi. It wasn't the time tó jẹ́ pé video call or something. In fact, mummy máa lọ sí Nitel or Èkó.
Nitel.
Mi àtúnparọ́ lẹ́kọ̀ọ́ yẹn ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni pé daddy mi ló ń bá sọ̀rọ̀, bọ́ kò ṣe daddy mi ló ń bá sọ̀rọ̀, ó ń gbá mummy mi. Both of them are late now, but ah, mi ò mọ mọ́ mi ṣe ṣe o, 10 years without a man.
Bàbá wà ń bí wọ́n ń faṣẹ́ lọ, wọ́n ń try láti gbàwé.
Wọ́n bẹ̀rẹ̀ ní African Market. Ẹni tó jẹ́ chief accountant, wọ́n máa ru gàrí, wọ́n máa ru ẹ̀wà, wọ́n tún máa take àwọn pictures yẹn, máa send ẹ̀ sí wa because it was Nǹkan tí mo ṣe rè.
Tí mò ń ṣe rèé o.
He was not sending those pictures pé ká máa sunkún or something, sending it in good health pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pé nǹkan máa dáa. So ìgbà tó máa fi di 2000, year 2000 ló dà pé daddy mi kọ́kọ́ wálé. Ìgbà yẹn ni wọ́n di citizen, I mean, no, wọ́n gba green card.
After 10 years.
We joined him after 10 years, but wọ́n gbàwé yẹn after 5 years or so.
Ọlọ́run á fọ̀run kẹ́ gbogbo wọn. Wọ́n ṣe, wọ́n ṣe. So bàtẹ́yìn wá wọlé 22 years ago, were you coming to see were you coming for the fun of it or, ah, wọ́n fẹ́ lọ gbádùn? Ṣé gbàtẹ́ wá débi náà, gbádùn lẹ dé sí, àbí gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ náà lẹ ṣe bá?
Uncle mi yá, wọ́n yára, like wọ́n make it faster kí n wọlé. Daddy mi wọ́n kọ́ gbé because it's not easy láti gbọ́mọ méje wọlé. Ẹ̀gbọ́n mi obìnrin ìyẹn win lottery, ó wá bọ́ sí time tí mummy mi àti ẹ̀gbọ́n mi ọkùnrin náà fẹ́ moving. So èmi ni mo wá dàgbà jù láàrin everybody tó wà Nàìjíríà, but mummy mi ò lè fi mí sílẹ̀ nítorí mo ní health challenges. Wọ́n wá ní kí uncle mi, a máa ń kó wọn ní bàbá mi, kí wọ́n á jókòó tiwa. Uncle mi máa rí pé mo máa ní sickle cell crisis, but I mean sickle cell ní health challenges mi, but wọn ò tí, ó dà pé wọn ò tí really really rí rí. Then in Nigeria I was working, mo ní business ti tèmi, mo ní computer school. So ìgbà tí mo ní crisis lẹ́ẹ̀mejì
lójú ẹni yẹn.
Blood transfusion, ọkùnrin dẹ̀ ọ̀ kì í rẹ́jẹ̀ sójú, bó ṣe tì mí wọnú plane yẹn pé lọ bá wọn.
Lọ bá àwọn òbí ẹ̀, má pa mí síbí.
So ìgbà tí mo wọlé, mo wọlé, mo rù gan because a day after tí mo kúrò lọ́sípítù ni wọ́n fi mi sórí plane. It was a very soft landing. It should have been a very soft landing because ẹ̀gbọ́n mi wà níbí, màmá mi wà níbí, bàbá mi wà níbí. Nobody expect pé kí n ṣiṣẹ́ or anything. Àmọ́ for one reason or the other, wọ́n dá ìwé mi nù ní àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìwé mi ní
immigration náà.
Point of entry. So welcome letter tó yẹ kí ẹni tó bá gbéwèé wọlé kó yẹ kó gbà, mi ò rí gbà, mi ò rí green card mi gbà, nothing. For one year it was lost. Mo fẹ́ lè sọ pé each tó wà ń bẹ́ẹ̀ nìyẹn nígbà tí mo wọlé kó tó di pé mo sort it out. But yes, ipe mo wá jókòó sí America, ìgbà tí mo ń bọ̀, I wasn't expecting anything. I was just blank.
Because you were not planning to come, it was based on your health.
No, it wasn't based on my health. It was based on gbogbo àwọn ọmọ mi gbọ́dọ̀ máa bọ̀ l'Amẹ́ríkà. So it's not based on my health, it's based on pé okay, mo jẹ́ kó gbogbo àwọn ọmọ mi wá sí America àti ìyàwó mi, we are relocating.
Àwa náà
So my dad got his papers already as a citizen, filed for us. Wọ́n deny wa náà, kò ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ lọ fún wa o. Wọ́n máa deny wa, wọ́n máa lé wa padà. It's a roller coaster of emotions.
Wọ́n fẹ́ prove.
A máa sunkún tó kó tó di pọ́lọ́ wa dá wa lóhùn. But within one year, daddy mi gbé gbogbo family wọn wọlé.
Fíwọn tó tiẹ̀ ń lọ fún interview, ń lọ fún wọ́n ti dà pé wò ó, go back, ìwọ́n tiẹ̀ fẹ́ wá ṣe B1 B2 ni, but àwọn wọ́n five fún wọn ni o. Wọ́n lọ síbẹ̀, wọ́n á tún sì ní kó padà, wọ́n fẹ́ proof. Wọ́n á tiẹ̀ tún ní kó lọ ṣe DNA test wá pé ṣé òun ló bí lóòótọ́. Nǹkan tó túmọ̀ sí ni pé ẹ ṣáà ní sùúrù, tásìkò yẹn bá tó, á bọ́ sójú ẹ̀. Tásìkò yẹn bá tó, ẹ̀ kàn rí i pé ó yá, wọ́n á ní "You are welcome to America" lẹ́fẹ́ gbọ́. Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, ìgbà tẹ́ ẹ débi iṣẹ́ túwèé kà ní àbí ìwé tó gbówó tẹ́ kà Nàìjíríà yẹn ẹ rí ló ń bí?
Mo tún ìwé kà. However, ìwé tí mo ní Nàìjíríà ní basis ìbẹ̀rẹ̀ ìwé tí mo tún kà.
So your secondary school, ẹ ti graduate náà dàkẹ́ tó?
Mo ní issue ní Nigeria at some point when I was in the higher institution. I was always getting sick. So mummy mi sọ pé, well, a máa ní láti withdraw ẹ kúrò school, wà á ní láti wà ní Èkó. Then Mo gain admission sí three different schools l'Ékòó àti Ogun State, but agbára mi ò tún gbé. So mo wá lọ sí NIT ní Nàìjíríà. Mo kọ́ IT bẹ́ẹ̀, mo dẹ̀ pass. Right before that, I started a business. Then I had a godmother in Nigeria tó wá shoot business up fún mi. Àwọn náà ní Tasty Fried Chicken ní Nigeria.
No, okay.
So mo ní computer school. Daddy mi ló fún mi lówó láti bẹ̀rẹ̀. So I was actually doing good níbẹ̀, but gbà tí mo wá dé pẹ̀lú, mo máa ń build website and everything ní Nigeria lórí NIT tí mo lọ yẹn. My dad made us know that there is a reason for you to go back to school regardless of what you have in Nigeria. Daddy mi ò fi education ṣeré. Wọ́n máa ní that's the best legacy táwọn lè fún ẹni ọmọ. So wọ́n make sure pé gbogbo wa padà sí school a year after tade. So mo padà, yes, mo bẹ̀rẹ̀ láti level one ní, báwo ni màá ṣe pé, semester one or 100 level tó máa ń pè Nàìjíríà.
Level Naija.
Mo lọ sí New York City College of Technology. Mo study electrical engineering technology. Mo ṣetán ní 2008. However, a ṣì máa débẹ̀, a ṣì máa sọ ògùn yẹn bọ̀. Ìgbà tí mo ṣetán New York, it wasn't a place I wanted to stay anymore.
Tí kò sí.
Ìgbà tí mo dé New York, New York ni mo dé sí, ibẹ̀ ni àwọn òbí mi ń gbé. Mo dé nígbà òtútù, November 2003. Mi ò kí n jáde. Àwọn ẹ̀gbọ́n mi ò fẹ́ kí n jáde. Ẹ mọ ìtàn máa sọ pé wọ́n ń gbòòrò wọn adìyẹ lọ́wọ́ kú kó má lọ jẹ.
Kó má lọ jẹ, tó wá náà jẹ́ kóun jáde.
So èmi á máa bínú pé kí ló tẹ̀ fẹ́ kí n jáde, kíní kan kíní kan, òtútù wo ló wà ń ta, kíní kan tọ̀hún. So wọn ẹ̀gbọ́n mi wá sọ fún mi, ẹ̀gbọ́n mi ọkùnrin tán bí mi tẹ̀lé àbí tán bí mi lé, "Bọ́láńlé, wo, èmi á máa fún ẹ lówó ní every week."
Má ṣiṣẹ́, má jáde.
Má ṣiṣẹ́, má jáde. Ẹ̀gbọ́n mi obìnrin náà sọ pé, ìyẹn nìyá wa, máa fún ẹ lówó ní every week, má ṣiṣẹ́, má jáde. And they kept to their promise. Ẹ̀gbọ́n mi obìnrin máa fún mi ní $100. Ọjọ́ tí weather bá da díẹ̀, á gbé mi jáde, á lọ raṣọ fún mi, á ṣe gbogbo ẹ̀. Ẹ̀gbọ́n mi ọkùnrin kò tiẹ̀ yẹ. Mò ń sùn o, mò ń jí o, $50 yẹn máa ti wà lórí. Ó lè fún mi ní $50 yẹn twice in a week. They were very cooperative. They were my support system. But ara mi pé kí mo wà Nàìjíríà, mo máa ń jáde, mo máa ń ṣiṣẹ́, mo máa ń lọ sí business mi.
Ẹ wá fẹ́ dé mi Mọ́lé ń bí, kò possible.
So mo wá, first thing tí mo wá ṣe ni pé mo wá bẹ̀rẹ̀ sí wo Yellow Book. Ìgbà yẹn kò kí n sí website ẹ máa fi ń rí àwọn business. Ipe kí n tiẹ̀ pé kí n tiẹ̀ wá Nigerian place kan tó ń wáyàn, ọ́fíìsì kan tí mo lè ṣiṣẹ́ ń bẹ̀. God so good, mo rí law office kan. Mo wá bẹ̀rẹ̀ sí ń pè wọ́n. Wọ́n wá láwọn nídìí yàn tó máa ṣiṣẹ́. Mo wá pé, mo wá lọ síbẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi ò mọ̀ pé mo jáde. Gbogbo wọn máa ti lọ bí iṣẹ́, á kó èmi nìkan lé. So mo máa yẹn test mi lọ́jọ́ yẹn, ó dẹ̀ ní mo pass, pé máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ yẹn. Kàkà kí n dẹ̀ ti jókòó lé, irú jeans báyìí ni mo wọ̀ àtàṣọ báyìí pẹ̀lú jacket. Ló bá ní ẹni tí màá gbaṣẹ́ lọ́wọ́ òun padà lọ sí school ni. Àwọn fẹ́ kí ó mú mi lọ sí everywhere. You know, it's a law office, so máa mú lọ court house.
Show you round.
Ṣe gbogbo ẹ̀. A bá ń lọ from one court house nínú snow burúkú to the other, a máa wọ train, a máa lọ sókè, lọ sísàlẹ̀, ṣe gbogbo ẹ̀. A ṣáà lọ sí five court houses lọ́jọ́ yẹn. Inú mi dùn, bá délé. Gbogbo wọn ti dé, wọ́n tún ṣáájú mi, mo tún ṣáájú wọn délé. Nígbà tí gbogbo wọn ṣàwọ́ pé àwọn rẹ́rìn lé ní, kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ní mo ti ríṣẹ́ o. Mo wá sọ fún bá sọ fún ẹ̀gbọ́n mi pé $7 ni wọ́n fẹ́ máa fún mi. Lónìí iṣẹ́ law office, $7 wọ́n fẹ́ gba ẹni ò lọ lọ́la, kíní kan kíní kan tó mo ṣáà sọ dìjà. Do you think I want to sit with this $100? Ṣẹ́mo, I felt real, I was very upset. Everybody ti sùn. Ara mi bá kanlẹ̀kùn kó kó kó. Sickness, sickle cell bá ní, ìwọ ò jáde látàárọ̀.
O Jáde lánàá, ṣé mo ní o lọ?
Ṣé mo ní o lọ?
Òtútù ti wọlé sára.
Ah. Mi ò mọ anybody tó bá mọ̀ nípa sickle cell crisis, nǹkan tó máa ń pè ní crisis yẹn gbogbo lára ríro. So first time tí àwọn ẹ̀gbọ́n mi máa gba ambulance fún mi nìyẹn.
Ambulance ṣáà gbé mi lọ. Mo lò 2 weeks.
Ṣé insurance wà ń gbà yẹn?
No, mi ò ní insurance.
Ambulance, gbèsè mà nìyẹn.
Mi ò ní insurance. Mo lò 2 weeks ní hospital. Funniest aspect ni pé ibi iṣẹ́ yẹn ò pè mí láti béèrè pé o wá lánàá.
O yọjú lè ní.
O yọjú lẹ́nu.
Wọ́n ti gbẹ lómi.
Tó tún jẹ́ ọmọ Naija. Nǹkan tó dùn mí jù nìyẹn. Ẹ̀gbọ́n mi wá ní, ah, wọn ò ráyè títí ẹ̀.
Welcome to America. Kò show up ní wọ́n ti pẹ̀lú mi.
No.
No call, no show. Ká sọ pé ṣì wà Nàìjíríà with your, because ó yẹ ká béèrè tẹ́lẹ̀ pé what are your health challenges, kí ló dé? Gbogbo àti bá ti kè ah, Lady B, where you dey? Mo wà lọ hospital, kí ló dé, kí ló dé? But now àti wọ bẹ̀ báyìí fún ara wa. If you are, ká sọ pé Nàìjíríà lẹ wà, do you think you will still be alive?
Ah, iṣẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó yé. I was in Nigeria for 19 years.
Mi ò dẹ̀ kú.
Nǹkan kan ṣe mí. Ó lè jẹ́ owó. I may be spending a lot of money. That could have been much about it. Wọ́n try náà Nigeria. Wọ́n try. Mo fẹ́ lè sọ pé nǹkan tó ń pa sickle cell ojú, ah, mi ò ní owó tí màá fi lọ sí hospital, jẹ́ kí n máa rán pains nílé.
Bí máa máa gbó.
Agbó tí ẹ ń ṣiṣẹ́ lọ́rọ̀ wa. Nǹkan tí ò yé many sickle cell patients lélẹ̀ ni pé tí ara bá ti ń ro wá, ẹ̀jẹ̀ ò sí lára wa mọ́ nìyẹn. The more you are spending time at home lórí ara ríro yẹn, tó bá ti dọjọ́ kejì tí ò bá ti lọ, find your way to the hospital because you need blood transfusion. So mummy mi dẹ̀ make sure pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tára bá ti ń ro mí, àwọn máa rush mi lọ sí hospital.
Ìyẹn ní Nàìjíríà.
Ní Nàìjíríà. Ó tiẹ̀ nígbà kan tí hospital, private hospital wa kọ́ mi, wọ́n ní kí mummy máa gbé mi lọ sí General hospital.
General hospital.
First time tí máa ever wọ general hospital at age 16. Àwọn èèyàn náà tún wá sọ pé àwọn wà on strike, but nítorí mummy mi ní owó yẹn lọ́wọ́, wọ́n dá mi lóhùn. She had a poultry farm, so wọ́n á pe àwọn àbúrò mi. But tí sickle cell crisis yẹn bá ti dé, kò síjà tó lè wà láàárín èmi àti àwọn àbúrò mi or anybody. Gbogbo wọn máa ju gbogbo nǹkan tó ń ṣe lẹ̀, gbàgbé pé ajá kájà bíi ti kúkọ́. Everybody máa sá eré láti make sure pé owó tó bá wà lọ́wọ́ wọn, wọ́n wá jáde. So tó bá yẹ pé mo ṣe wá Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè máa ń ṣàyè, maybe I will still be alive or not.
Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Tá a bá padà dé, àwọn ìbéèrè tí mi fẹ́ béèrè pọ̀ pé àlejò wa, gbogbo èèyàn ló mọ̀ wọ́n Dallas, ẹ̀gbọ́n Lady B, Lady B, Lady B, Lady B ni. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ inú nǹkan tó kó nípa ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Dallas. A máa lọ bẹ̀ díẹ̀, àwa padà sórí àwọn challenges tí wọ́n ní pé téèyàn bá dàgbà wá rí pé o ní sickle cell, ṣé bàbá ẹ ló fẹ́ bú ni àbí ìyá ẹ̀, àbọ̀ Ọlọ́run ló fẹ́ bú? Àá ṣẹ̀ wá kó ń bẹ̀, àá béèrè béèrè, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Ẹ àlejò wa lénìí, ẹ má bínú, ẹ ti Dallas, Lady B la pè wọ́n. Wọ́n dẹ̀ lẹ́ẹ̀ gbọ́dọ̀ pa wọ́n Bọ́lá o. Ẹ ọmọ Bọ́lá ńlẹ̀ ni wọ́n ti bá àwọn tó jà kọ́ má pè mí lórúkọ yẹn mọ́. I'm not Bọ́lá, I'm Bọ́lá ńlẹ̀ àti wá use wọ́n sìn ẹ̀kọ́ máa pè Lady B lọ. Gbogbo yín tẹ́ ẹ jókòó pé mo fẹ́ kọ́ bí mo ṣe fẹ́ travel ni, mo fẹ́ gbọ́ experience yẹn ni mo fẹ́ wò ń sí, ó dàbí pé ibi tá a bá dé báyìí sí ẹ á pè mí díẹ̀ ká shift attention yẹn padà sórí challenges tí ẹ ní pẹ̀lú health yín, because ẹlòmíì báwo ń gbà mí ìgbà mi máa ń sọ, like I told you the other time, pé ẹlẹ́mìí méje ni Lady B, ẹlẹ́mìí méje. Ó dà pé mi ẹ̀gbọ́n ti wá ń di ẹlẹ́mìí 14 báyìí, ó ti ń bá 14 lọ báyìí. Ibi tá a sọ kó tó di pa lọ ni pé ẹ jẹ́ ká dúpẹ́ pé àǹfààní wà fún yín láti wà nílùú òyìnbó, torí bóun lẹ sọ pé crisis kan ṣẹlẹ̀ nígbà tẹ́wà age 16, hospital kan kọ̀yàn bí wọ́n tún débi kan láwọn wà on strike. Ìlú òyìnbó kò sí nǹkan tó ń jẹ́ strike, wọ́n tiẹ̀ ní kọ̀yàn kàbẹ́ wọ́n á kọ́ stabilize yẹn nìyẹn, wọ́n á transfer lọ sí facility tó mọ̀ pé ó kájú ẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà, gbogbo wọn ní gbogbo ẹ̀. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí crisis yẹn bẹ̀rẹ̀ tán sọ pé à Ọmọbọ́láńlé o, what you have is called sickle cell and all that. Kí lẹ rò? Ṣé inú òbí yín ta lẹ wò pé tó wá sọ fún yín pé kò ń ṣe pé Kò ń ṣe pé ẹ kó àrùn yẹn o, wọ́n bí yín mọ́ ni o. Ṣọlọ́run lẹ bú ni pé Ọlọ́run kí ló dé, àbáwọn parents yín pé kí ló ṣẹ̀yìn méjèèjì?
Well, ọmọ ọdún 4, bí mummy mi ṣe sọ fún mi ni wọ́n kọ́ mọ̀ pé mo ní, wọ́n ní mo sick gan. Àwọn wá gbé mi lọ sí hospital ní Nigeria Railway Corporation. Ìgbà tó gbé mi débẹ̀, pediatrician tó rí mi ló bá sọ fún wọn pé ọmọ àwọn ní sickle cell. Àwọn bá ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n explain fún wọn, but wọn ò really really understand it.
Kí ló máa ń pè ní Yorùbá náà?
Well, wọ́n máa ń pè wọ́n ní Fèníkúfọ̀lájí, kò sórúkọ tó kì í pè wá. Ẹlòmíì máa pè wá lémèrè, ẹlòmíì máa pè wá ní ìyáfẹ́mẹ́jẹ.
Ẹ but Yorùbá ní orúkọ kankan fún sickle cell?
Well, I don't know.
Máa wá jáde.
Wọ́n mummy mi ní mo ti funfun tán, like doctor yẹn ní ànígbà yẹn kò ń ṣe ìsìn tẹ́kọ̀ máa mú ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ kọ́ máa tẹ máa gba blood, tẹ máa sọ pé ó need blood, before you know it, 30 minutes wọ́n ti gbé blood dé. It wasn't like that.
Àrọ̀mọléegun.
Well, arthritis ló ń pè ní aromọléegun, which is part
AI AI tún parọ́ nìyẹn o.
Which is part of nǹkan tí sickle cell go through. Aromọléegun is just one of the things that go through.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Yorùbá sickle cell, ẹ bá mi kọ sí comment section ká tún fi kọ́ra wa. Àwọn àrọ̀mọléegun kọ́, mi ò dẹ̀ lè bá wọn jiyàn. Ẹni tó mọ̀ ló mọ̀, èmi ò mọ̀.
So wọ́n sọ fún wọn pé daddy mi máa ní láti fi ẹ̀jẹ̀ sílẹ̀.
Sickle cell.
Ó dẹ̀ ní process, wọ́n ní ẹ̀jẹ̀ yẹn ò lè ready lọ́jọ́ yẹn. So wọ́n fẹ̀jẹ̀ sílẹ̀, but woman yẹn sọ pé kí mummy mi kọ́kọ́ máa lọ wá ibi tó máa sinmi sí, pé because mi ò lè dọ́jọ́ kejì.
Ẹ jẹ́ ká dún bẹ́ẹ̀ kán lọ wábi tán máa sin yín sí pé ẹ lè dọjọ́ kejì.
Because ẹ̀jẹ̀ yẹn ò lè ready ní ọjọ́ yẹn, ọjọ́ kejì ló máa tó ready.
Kàkà kí àwọn dókítà kí wọ́n wádìí bọ́n ṣe fẹ́ gbẹ̀mí là, wọ́n ní kọ́ máa wábi tán fẹ́ sọ̀tà yín sí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí pé wọ́n á ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lóòótọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, because mummy mi ní mo ti funfun tán, like wọn ò ti expect pé process tẹ́jẹ̀ yẹn. So tó bá gbá ẹ̀jẹ̀ yẹn, wọn náà máa gbé lọ lab, ó máa tutù, ó máa ṣe gbá, ó máa ṣàwo. So at that time, it's not pé wọ́n ní ẹ̀jẹ̀ yẹn lab, ẹ̀jẹ̀ daddy mi gangan yẹn ni wọ́n máa process láti fún èmi. So kó tó go through gbogbo process yẹn, Àárọ̀ ọjọ́ kejì, based on Nigerian iná wa, kò sí iná, lab oríṣiríṣi, ẹni tó máa ṣe ego títí ẹ̀ náà tún wà ń bẹ̀.
kò lè bá.
So nígbà tí mummy mi sọ pé àwọn ṣáà jókòó pé tó bá tiẹ̀ máa kú, ìṣojú àwọn ni ó fi máa kú. Ìgbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, doctor ní kó má tí pass ẹ̀jẹ̀ wọn tí tóun bá dé.
Dókítà tó wà nílé.
But òun expect pé òun máa bá àyè ọmọ.
Ah, ah.
Ìgbà tó wá dé láàárọ̀ ọjọ́ kejì, mummy mi ní àwọn bómi lára, ó wá jókòó síbẹ̀, àwọn wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ló bá dé, ló bá ní, "Mrs. Akinde, báwo ni iṣẹ́ ti wà? Òkè, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn." Mummy ní ọ̀rọ̀ èèyàn kọ́, ó sì wà láláìfò. Ó ní, "What? She's still alive? Ẹgbẹ́jẹ̀ wá, ẹgbẹ́ kí?" Nígbà tó máa fi gbẹ́jẹ̀, mummy mi sọ pé àwọn ń rí bí ẹ̀jẹ̀ yẹn ṣe ń wọnú ara mi.
Ráwọn dókítà bẹ́ẹ̀ yẹn ká nílùú òyìnbó ni, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kán wà báyìí.
Bí wọ́n ṣe funfun. No, iṣẹ́ ló ń ṣe. That's how good she is. She's very, very good.
That's not what I'm saying. You took your time to chill at home. Oh, rush.
Shift yẹn ti expire.
But nígbà tán wá dé yẹn, ìwọ kọ́ ló yẹ kó jíde ni.
Ó jíde náà ni.
Nílùú òyìnbó, ọ̀rọ̀ shift kọ́ lélẹ̀. You want to save a life.
Well,
O tún wá dé, o tún wá sọ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ṣe bóyá kí chat sọ fún lé pé ṣé wọ́n check lóru mọ́jú, kò sí nurse tó ń lọ tó ń bọ̀ tó ń check kí lẹ vitals ni.
Ọ̀dọ̀ wa gangan, wọ́n mi sọ pé ọ̀dọ̀ mi gangan kò tí jókòó sínú ọ́fíìsì, ọ̀dọ̀ mi gangan ló ń bọ̀. Àtìgbà yẹn, miracle child ni doctor yẹn máa ń pè mí. Mummy mi ní àwọn rí tó ń lọ lára mi báyìí, bí mo ṣe bẹ́jẹ̀ yẹn ṣe ń wọnú ara mi. So wọ́n go through the same thing. So ìgbà tí I started growing up láti mọ nǹkan tí sickle cell jẹ́, tí mo dẹ̀ máa rí gbogbo bí mo ṣe máa lọ́ra mọ́lẹ̀, pain, it's like intense pain. Kò dẹ̀ ń ṣe pain nìkan, Weakness wà ń bẹ. Ẹ kò lè dédé dúró báyìí kẹ́ ṣubú just because pé you are so weak. Ẹ lè ṣe nǹkan táwọn ẹgbẹ́ yín ṣe, ẹ lè sá eré bọ̀. Nǹkan kan tó lọ́n fi jíǹkì ẹni tó bá jẹ́ sickle cell, òun lọ́pọlọ.
Ó wà ní gbogbo.
We are very brilliant. Mi ò kí ń lọ sí school dédé, àmọ́ èmi ni máa gbé first.
Kó tó ṣe máa ń pè yín lémèrè nìyẹn.
So ní ti pé ta ni kí n blame, bàbá mi àbí ìyá mi, àwọn gan wọn ò mọ ẹni táwọn máa blame. And one good thing ni pé they are not the kind of parents tó máa pass blame sọmọ yẹn. There are some parents tó mọ̀ pé sickle cell àwọn ni ò bọ̀, wọ́n máa ní ọmọdé yìí ń gbé mi lówó lọ.
Kẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ fà á. You decided not to blame either of them because Àìmọ̀ wọn mọ̀.
Because they didn't know. My mom doesn't even know what genotype, sickle cell, genotype, AS. It's and it's even I know there are some people right now tí ò tiẹ̀ mọ̀ pé sickle cell something because kò ṣẹlẹ̀ sákàtà wọn rí. My parents never knew what sickle cell. Kò ń ṣèmi nìkan sickle cell. Ìtọ́bí tẹ̀lé mi, sickle cell ni, ó ti kú. Yeah, kò ń ṣèmi nìkan ni ọmọ tọ́bí tó jẹ́ sickle cell, but èmi ni mò ń gain gbogbo attention. Òun máa fi nǹkan mọ́ra, so títí ó fi kú, ààrẹ ò yá, kò dẹ̀ fẹ́ jẹ́ kí anybody wà disturbed or something. Àjọ máa ní crisis, bad crisis. She passed at age 15 nígbà tó ń ṣe WAEC, I mean a year, I mean year tó fẹ́ ṣe WAEC.
Ọmọ méjì. Ká tó máa lọ jìnnà nínú ẹ̀, àwọn tó bá bí láìgbà tójú dí, bàbá àti ìyá ò mọ̀, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, ìjà máa fẹ́ra wa. Ara ṣu lọ, ara èpo lọ, àti fẹ́yàwó àti ń bímọ ni. Tọ́ bá wá ti bímọ kìíní bí kejì wọn, kí ló ń ṣọmọ yìí tó ń dákú tó ń dájí báyìí?
Bó ṣe rí gangan.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní fún lágbo mu, wọ́n á máa forí pa ní orúnkún. Kò sígbà tèmi wà kékeré, mo ní kinní kan tó ń pè ní rheumatism.
Òun lára ọmọléegun.
Tó bá mú mi, wọn bí mi dáa, kò sẹ́ni tó fẹ́ sùn léyìn lórúkọ yẹn. Ọdún kan ó kàn lóhùn ò ṣe mọ́, ọdún ẹ̀ bá tiẹ̀ lọ, àní pàdé mọ́ láéláé. That is one off.
The things we go through.
Ìyẹn túmọ̀ sí pé táwọn àgbàlagbà, àwọn bá arúgbó yẹn, táwọn bá tiẹ̀ wá bíyàn, téèyàn bá rí pé, "Ah, bàbá mi ò mọ̀, ìyá mi ò mọ̀" ni níta ń sọ fún mi nísìnyí pé òbí gidi kò gbọ́dọ̀ lajú sílẹ̀ kó bí sickle cell ọmọ tàwa láyé tàwa yìí mọ́.
Láyé tá wà yìí, I would consider it selfishness.
Kò ń ṣe love.
It's love maka. I'll consider it selfishness for anybody tó bá sọ pé AS lòun, AS ni girl tí mo fẹ́ fẹ́, ẹ jẹ́ á lọ fẹ́ra wa. Ọlọ́run máa ṣe kinní kan kinní kan. Ọlọ́run ló fún àwọn scientist ní agbára tí wọ́n fi ń ṣe nǹkan tó fi ń ṣe, tó dẹ̀ fi jẹ́ ká lajú wípé sickle cell lélẹ̀. Tó bá ní owó tó fẹ́ fi ṣe IVF, wọ́n fẹ́ pick ẹ̀, that's fine by me.
Ẹni sùúrù, ó tún ṣe é ṣe.
Oh, of course, wọ́n lè pick nǹkan tí wọ́n fẹ́ tó bá ṣe IVF pé okay o, eléyìí AS.
Oh, IVF, is this confirmed that you can pick the genotype?
I mean, You can pick genotype, yes, you can.
Oh, but ìyẹn á ná wọn lówó.
Ó máa ná wọn lówó, ó máa ná wọn process. Tó bá fail nǹkan?
Ó lè fail. Ẹ wọn tí rí solution náà ni tó bá fail, but tó bá fail, ọmọdé bàtà wọn bá page 4 kẹ́ ẹ tó mọ̀ pé ó ní àbí òní.
No. Tó bá ṣe ní IVF, wọ́n máa mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tọmọ yẹn bá ní ọtí òní.
Ní ìsìn wọn máa mọ̀. Tó máa bímọ tán after
Yeah, no, but kò dandan kọ́ mọ́ page 4 sí nǹkẹ́ tó mọ̀ pé ọmọ yín ní sickle cell. Kí n tó bímọ lọ́ọ̀tì mọ̀ pé ọmọ mi ní sickle cell. So máa fún yín ní instance, first child mi. I had my first child when I wasn't ready, but that was one of the best things that has ever, ever happened to me. And the problem was that year was not ready kind of to, so gbogbo ọ̀nà tẹ̀yìn ọkùnrin máa fi wá láti Sá lọ.
láti sá lọ.
Ẹ sickle cell ní SS ní AS lèmi náà. Mo ní mummy, ẹ má dá lóhùn, kò ń ṣe AS.
Kò ready ni.
Èmi mọ̀ pé èmi, because that's the first thing tí bá ti ń báyọ̀ sọ̀rọ̀ for the first time, I let them know I don't hide it, this is my genotype.
Tí n bá parọ́ ńkọ́? Nígbà ọmọ yìí dùn mí jẹ́ kọ́mọ yìí lọ.
We go together to the lab. I don't go into any relationship until I confirm it.
until
Mo ti wọnú relationship tẹ̀lé yẹn parọ́ fún mi, tó mú tó send the lab sí mi.
Ìpè AS ni. Àti ṣe introduction, mo dẹ̀ get to know pé AS ni, pé kò ṣe.
Ee ló ń pera ẹ̀ nínú lab to send.
Yeah. Àti ṣe introduction, mo dẹ̀ get to know pé kò ṣe AA.
So what did you do?
I cut it off. I left.
And you're doing all this because what?
What I've gone through, I would not let what my parents went through. Mi ò tí sọ nǹkan táwọn parents mi go through, àtẹ̀tẹ̀ tí bẹ̀rẹ̀ rárá. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tèmi go through, ẹ jẹ́ á sọ nǹkan táwọn parents tèmi go through.
No. You were the one having the pain.
So what my No, it still doesn't matter. Ẹni tó sick kọ́ gangan, ẹni tó ń tọ́jú ẹni tó sick gangan ló sick.
Ẹ má jẹ́ ká lọ bẹ̀yẹn, ìfẹ́ ká gbàgbé tí mo fẹ́ sọ yìí. A máa lọ sí nǹkan táwọn parents go through. Ẹ ń sọ pé tí bá jẹ́ AS, tí wọ́n jẹ́ AS, mo nífẹ̀ẹ́ gan, Ọlọ́run ìfẹ́ wà lọ́kàn mi gan, a máa fẹ́ra wa. Tá a lè lọ sọ́dọ̀ pásítọ̀ àti imam kán dẹ̀ gbàdúrà sí kan ní ẹ máa béèrè ìfẹ́ yín lọ.
Ok, wọ́n ní Jésù fẹ́ràn ọmọdé. Ó possible tọmọdé bá gbàdúrà, Ọlọ́run máa ń gbàdúrà ẹ̀ pápápá ju àgbàlagbà lọ. Àtijọ́ tí mo ti gbọ́njú mọ̀ pé sickle cell ní mí pẹ̀lú pains, máa gba marathon. Wọ́n ti gbé mi lọ synagogue, wọ́n ti gbé mi lọ Four Square, wọ́n ti gbé mi lọ sọ́dọ̀ Oyèdépò, wọ́n ti gbé mi lọ sí ibo ni mo tún fẹ́ kà Sẹ̀lẹ̀.
Redemption Camp.
Redemption Camp nìkan ni mi ò lọ.
Àbúyá bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ lọ last.
But tíyàn kan bá rí mummy mi tí wọ́n sọ pé, "Ah, nǹkan tó ń ṣọmọdé yìí o, pásítọ̀ kan wà bí yìí o," mummy mi máa jọ̀wọ́ mi fún ẹni yẹn tó ọmọ ẹni yẹn rí, ẹ máa gbé lọ.
Pastor kan wà. Ẹ bá
Mo ti lọ sí Jehovah Witness tí màá lọ camp wọn dáadáa. Èmi náà máa gbàwé bíríbírí, 7 days marathon. Sickle cell ń gba 7 days marathon, 21 days marathon, tí màá máa sunkún fọ́nà pé tó bá kọ̀ tí ẹ lè yọ ilé kúrò lára mi, tó bá lè yọ ilé kúrò lára mi, màá sìn ẹ́ forever, ìwọ ni màá ṣe kíníkan kíníkan àhóhó. 42 years later, I am still here.
Ṣé àdúrà òràn là ń sọ báyìí? So, nǹkan tí mò ń
Mi ò ní sọ pé àdúrà ò ràn o, just because pé ìgbàgbọ́, nítorí pé yes, but Paul náà sọ, ó ní àìlera ara òun.
Kò gbà. Tó mi pé Paul náà tún láìlera.
Nǹkan tó sọ nínú Bible nìyẹn o.
Bẹ́ẹ̀ ni o. So ìdí tí mo ṣe béèrè ni pé at the point you want to pick your partner, tẹ́ bá rí i pé ẹ̀sìn ẹ̀sìn ni wá, ọ̀rọ̀ pé ẹ má worry, God will bless your marriage ò sí mbẹ́ ọkọ ní kálukú.
I would recommend them, love is everywhere. Let it go.
Let it go.
Because ó ń ba, at the end of the day, ó ń ba marriage yẹn jẹ́. Let it go. Kò sí nǹkan tó wà. Ọmọ mi wà ní hospital for 2 weeks for another reason. 2 weeks yẹn wà draining. Kàmáì tí wàá sọ pé èmi á máa lọ sí hospital, ọmọ náà á máa lọ sí hospital, or wọ́n máa máa lọ sí hospital for many many times. Wọn ò lè ráyè àwọn ọmọ tó kù mọ́.
Ẹ fún wa ní méjì mẹ́ta nǹkan tẹ́ ẹ rò pé, ah, àwọn parents yìí, àwọn màmí try gan.
Ah, daddy mi ló try jù, because daddy mi ló ń fẹ́ jẹ́lẹ̀.
Kan tó travel.
Kó tó travel. Nígbà tí mo tún débì náà, bàbá ni bàbá mi.
Ìgbà tó ń travel yẹn, báwo lẹ ṣe ń rẹ́jẹ̀?
Má tiẹ̀ kọ́kọ́ padà sí kí wọ́n tó travel. Nígbà mo wá, mummy mi ní mo wá 10 years old, mo wá lọ back to back, wọ́n máa gbẹ̀jẹ̀ lẹ́ni, bóyá one month later màá tún sick, wọ́n tún ní ìdẹ̀jẹ̀, daddy mi ló tún máa fẹ́ jẹ́lẹ̀. One month later màá tún sick, wọ́n ní wá dẹ́jẹ̀ kẹta, mo wá sick. Wọ́n wá ní kí daddy mi tún wá fi to be 2 pints of blood sílẹ̀. Daddy mi bá faint, mummy bá ní kúkú máa lọ.
Ṣé nítorí pọ́n ní kí wọ́n fi ẹ̀nà ṣe faint?
Wọ́n ti gbẹ̀jẹ̀ lára wọn Lọ́wọ́ lọ faint.
lọ́wọ́.
3 months in a row. Mummy mi wá ní, at this point, ẹ jẹ́ kọ́mọdé máa lọ, àní ìdẹ̀mú.
Kó má gbọ́kọ mi.
She said that àní ìdẹ̀mú, ẹ jẹ́ kó máa lọ.
Ṣé wọ́n lè rẹ̀ jẹ́ ni?
Nígbà yẹn, we are talking of, I was born 1983. You are looking at 1993 or something. No, it wasn't even up to that time, 1980 something, because my dad left 1992. So at 10 years, at that time, I don't even think I was up to 10 years, because mommy mi sọ pé that was what happened, because 10 years, mo believe pé ó yẹ kí n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. 3 months in a row, wọn nígbà tí wọ́n dákú báyà, wọn nínú máa lọ, àní ìdẹ̀.
Má mọ́kọ mi, má bá tiẹ̀ lọ.
So that's one of the things my dad went through. But daddy mi wá travel ni mummy mi kò sí on her own, by herself.
Wọ́n ń gbẹ̀jẹ̀ màmá?
No, wọn ò gbẹ̀jẹ̀ mummy. Mummy mi lọ́jọ́ tó máa filẹ̀.
A single mom. Daddy mi máa make sure pé ìgbà míì wọ́n lè má bá daddy mi sọ̀rọ̀ for like a month because kò sí Communication yẹn.
communication.
So, but tí bá ti sick, she has to take me to the hospital. Gbogbo owó tí wọ́n ti pa nínú business wọn, orí mi ló máa ná lé because ń sìn wọn máa rẹ̀ jẹ. Àwọn ọmọ tó kù, wọ́n dẹ̀ gbọ́dọ̀ make sure pé they are doing fine at home. Kò dẹ̀ ń ṣe ibi tẹ́ máa fọmọ́ lẹ̀, tẹ́ máa ní mò ń lọ lé ibi tí Amẹ́ríkà, nọ́ọ̀sì á máa tọ́jú ẹ̀.
Ẹ gbọ́dọ̀ jókòó tì.
Wọ́n wá ní ọ̀rẹ́ kan, mi ò agbọ́njúmọ̀ wọn pẹ̀lú ọ̀rẹ́ yẹn ni wọ́n máa pè wọ́n, a máa pè wọ́n bàbá ọ̀pẹ, Mr. Akin la máa pè wọ́n kó tó di pọ́n máa rí. Àwọn ló máa jókòó ní hospital tí mọ́mí máa lọ tọ́jú àwọn Ìgbà táwa ń dàgbà, tí daddy mi ò tí sí ní Amẹ́ríkà, ní Nàìjíríà náà, mo ní a lot of support system.
àwọn ọmọ tó kù.
Ìgbà míì láàrin òru ni crisis máa bẹ̀rẹ̀, ambulance wá ń gbà ẹni ará àdúgbò, ẹ gbà mí o. Mummy mi máa jára wọn síta, máa pariwo ní gbogbo street yẹn.
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Bọ́lá tún ti bẹ̀rẹ̀ o, ẹ gbà mí o. Different people. Nǹkan tó jẹ́ kí n mọ Daddy Basira nìyẹn, ọ̀rẹ́ mi gangan ní Basira. Bàbá yẹn máa wá from the other street, wọ́n máa sáré, àwọn lọ́ní mọ́tò ní ládùúgbò, wọ́n á rush wá lọ. So I became a community baby. Kò wá ṣe mummy mi nìkan ní kínní, even the proprietor of my school ó gbà, even àwọn parents
àwọn ọmọ tó kù.
àwọn Ọmọ tó kù, wọ́n dá mi mọ̀ pé sickle cell kan wà ní school yẹn. Nǹkan tó dẹ̀ jẹ́ ó dá mi mọ̀ ni pé kò wá sí school, bòun ló ń gba first, àwọn fẹ́ mọ ọmọ yẹn. So ojú wọn rí tó nígbà táwa dé bí.
Tó yẹ kó rọrùn bí.
Ó rọrùn, kò dẹ̀ tún rọrùn tí bá lọ bí iṣẹ́. So mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní New York. Ìgbà míì máa wọ train, most times máa wọ train, 3 hours ní train débi tí mo ṣiṣẹ́. Màá lọ ṣiṣẹ́, tí bá ń padà bọ̀, mi ò ní lè rìn mọ́ torí òtútù ti wọnú ẹsẹ̀ mi. Màá jókòó sílẹ̀ lẹ̀, màá máa sunkún gan. Àwọn tó wà lára ló máa pe ambulance. Èmi tí mo ti dágbére ńlé pé mò ń lọ bí iṣẹ́ o.
Hospital náà ti máa pàdé.
Hospital lọ ti máa pàdé mi. Daddy mi a máa máa sáré bọ̀ ní iṣẹ́ méjì mẹ́ta tí wọ́n ti ṣe, wọ́n tó wá jókòó tì mí lọ́sípítù.
Kò sí ìgbà kankan tí èèyàn tó bá ní sickle cell máa ń nísinmi ni?
Ó wà, ọjọ́ kan, ọjọ́ 2.
Nínú oṣù?
Nínú oṣù.
So 28 days tó kù ńkọ́?
Ẹ a máa máa manage ẹ ní ọjọ́ tí bá ti jí. Mo tiẹ̀ ṣe wà ní èjì mi yìí, tí bá ti jí láàárọ̀ tí mi ò ní pains, I must knock on table before I say it. Tí bá jí láàárọ̀ tí mi ò ní pains, inú mi máa ń dùn. Tí bá sọ fún yàn báyìí pé, "Ah, ara mi yá o, mi ò ní pains," máa bára mi lálẹ́ ní hospital.
Kò sí oògùn over the counter tó ká pains yẹn?
Well, èyí tó ka ó pọ̀ jù bóyá Tylenol arthritis.
Ó dẹ̀ máa ṣiṣẹ́?
Ó máa manage ẹ̀.
Kò lè ká.
If you're a sickle cell, you must be used to pains.
Who is created to be used to pain? Nígbà tí yóò ń ṣe robot.
Life, 42 years in this life, you have the pains you are going through. You have to get used to it. You just have to manage it. Kó má di. As of yesterday, mo gbé call yín ní
The 11.
11 o'clock. Níbo la wà níjẹta? Hospital ni mo wà.
Walk me through your day. Pé à mo ti ní pain, mo ń lọ hospital. What do you kí ló máa ń ṣẹlẹ̀? What do they do? Like mo wọ.
So tí bá jí láàárọ̀ tí mi ò ní pain, so I am a cyber security engineer. I have four kids. I also have two businesses that are very active. I'm a travel advisor and I have a staffing business. So my phone is always ringing. First thing tí wọ́n kọ́ ṣe ni pé to ease the stress is to always put my phone on silent and manage the calls that you can pick. So a typical day for me is not even about taking care of my children. Ọkọ mi ló máa ń ṣe gbogbo ẹ̀. Ọkọ mi ló máa jí ní 6 a.m., a máa ṣe prayer pẹ̀lú àwọn ọmọ. Òun ló máa wẹ̀ fún wọn. Òun ló máa sóúnjẹ wọn. Òun ló máa mú wọn dé bus stop.
Why can't you do that?
Kí n land sí hospital lọ́jọ́ kejì.
Òun ló máa ṣe everything. Kémi kàn múra, kí n get ready fún bí iṣẹ́ ti tèmi and my day. That's if I don't have pains in the morning tí bá jí.
So sometimes when you wake up with pains, ìjọ yẹn ti dàrú bẹ́ẹ̀ yẹn.
No, mo kàn máa manage ẹ ni. A máa ń lọ sí infusion centers, so mo ní hematologist tí wọ́n mọ nǹkan tí mo go through, so màá kọ́ pé wọ́n by 8:30 láàárọ̀ pé ara ń ro mí o, ẹ wá bẹ ṣe máa gbé mi wọlé kẹ́ lè fún mi lóògùn. Ọlọ́run dẹ̀ pèsè iṣẹ́ fún mi tó jẹ́ pé it's more or less like wọ́n mọ nǹkan tí mo go through. In as much as tí bá ti ṣiṣẹ́ wọn, wọn ò ní wàhálà. So mo lè wá ń bi iṣẹ́, màá sì lọ bí iṣẹ́ o, màá ṣiṣẹ́ mi. Àwọn èèyàn lè sọ pé okay, 1 o'clock la lè gbé ẹ wọlé. Màá lọ síbẹ̀ 1 o'clock. Wọ́n máa fi mí sórí recliner, wọ́n máa fi IV fluid yẹn síbẹ̀, everything. Mo ní port láyà tí wọ́n máa pass gbogbo oògùn yẹn through. Oògùn yẹn máa last mi. Kò yẹ kí n wa mọ́tò tí bá lóògùn yẹn o, ṣùgbọ́n ta ni mo fẹ́ pè pé wá máa wà mí, wá máa ṣe kínní? Màá bọ́ sẹ́yìn steering, màá padà sẹ́nu iṣẹ́ and I continue my day. Is it easy for any sickle cell like that? No. Many people, especially àwọn tó wà Nigeria, I pity them a lot because nǹkan tí mo kàn explain yìí, it's hard for many people.
What are days tó ṣẹlẹ̀ sí you feel like, kí ni gbogbo eléyìí gan?
Hmm? There are days like that, especially when I get out of the hospital. So ní hospital, mo máa ń ṣiṣẹ́ even tí bá wà
Tó ń fẹ̀jẹ̀ sí.
Yeah, tó ń fẹ̀jẹ̀ sí mi lára, tó ń ṣe everything. Mo ń ṣiṣẹ́, mo ń ṣe business mi lọ, mo ń ṣe everything, mo ń fáwọn èèyàn síṣẹ́, mo ń ṣe project mi, mo ń ṣe meeting. I'm always in meetings and everything.
How do you join a meeting when you are in pain? Àbí kò ń ṣe pain ni?
Under drug influence.
Okay.
Kidding.
Pain relief, àbí?
Yeah, they give me. So I don't know if anybody, viewers watching us, doctors, they I don't know if they know what they call hydromorphone. So there is a combination of medication tó máa fún mi. Gbogbo ẹ̀ kò yẹ kí n tiẹ̀ ṣe anything at all. Wọ́n máa ń pè ní hydromorphone. Hydromorphone yẹn dàbí times three tramadol, times three codeine.
Ìgbọ́n tó téèyàn bá mu àwọn kìnìyàn máa ń high ni.
Yeah, torí ẹ̀ mo sọ pé mo ń ṣiṣẹ́ because ara mi ò balẹ̀, I have to do something. So other than that one, wọ́n máa fún mi ní Benadryl nítorí hydromorphone yẹn máa ń yún mi lára, like tí bá ń yúnra báyìí, ẹ rò bí àmọ́ ti ya wèrè. So Benadryl yẹn ló máa fi tẹ̀ mọ́lẹ̀. Màá tún wá máa bì. Wọ́n máa fún mi ní either Phenergan or Zofran. So oògùn mẹ́ta tó fún mi yẹn, ó yẹ kó knock me out, like kí n má ti lajú rárá. Instead, màmá wúra mi bí ẹni pé iṣẹ́ ṣàwọn mi ṣe, iṣẹ́ wù mí ṣe, iṣẹ́ wù mí ṣe tí bá kúrò. So I can be in the hospital for 5 days. Every 3-4 hours ni wọ́n fi oògùn sí mi lára, mẹ́tẹ̀ẹ̀ta combination yìí.
So how can a sickle cell person be a mom and a wife? Like
You need an understanding man. Charles is very, very understanding. He is being a support system. He is, see, maybe if I'm not with Charles, oh, ọkùnrin mi àti ẹ̀ ti gbá mi létí dànù, àti ṣe different, àti ẹ̀ ti kúrò, àti ṣe everything. He's so understanding. Kò ń jẹ́ sóúnjẹ. I'm this is gonna be in the world there. I won't like I he doesn't let me cook. Do I know how to cook? Yes, but tí bá ṣe, kò ṣe mi ni máa jẹ́ ń bẹ̀. Tí bá jẹ́ bóyá ọjọ́ yẹn nìkan ni, because ọjọ́ kejì máa land this hospital, and it's very good.